Pẹ̀lú bí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Èkó ọdún tó ń bọ̀ bó ṣe ti ń kanlẹ̀kùn gbọ̀ngbọ̀n, tó sì jẹ́ pé láàrin àsìkò díẹ̀ sí àsìkò yìí, ìyẹn oṣù díẹ̀ sásìkò yìí, ní ètò ìdìbò abẹ́lé tó lóyìnbó ń pè ní primary election yóò wáyé láti yan ẹni tí yóò jẹ́ olùdíje fún oríṣiríṣi àwọn ẹgbẹ́ òṣèlú ní àsìkò ètò ìdìbò ọdún tó ń bọ̀. Níṣe ni ìròyìn ti ń lọ wípé ẹni tí gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó tún jẹ́ akọ̀wé àgbà fún ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ADC lásìkò yìí, ìyẹn Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, níṣe ni wọ́n ní ẹni tí ó fẹ́ fi ṣe gómìnà ìpínlẹ̀ Èkó, òun náà mà ní ẹni tó jẹ́ olùdíje fún ipò gómìnà ìpínlẹ̀ Èkó lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party lásìkò ètò ìdìbò gómìnà ọdún 2023 tó kọjá, ìyẹn Chinedu Gbadebo Rhodes-Vivour, tá a sì gbọ́ pé iṣẹ́ tí ń lọ lábẹ́lẹ̀ gidigidi láti jẹ́ kí Chinedu Gbadebo Rhodes-Vivour kó di olùdíje fún ipò gómìnà ẹgbẹ́ òṣèlú ADC ti ìpínlẹ̀ Èkó ní ọdún tí ó ń bọ̀. Bí ẹ kò bá gbàgbé, ẹ rántí pé lásìkò òṣèlú ọdún 2023 ní ògo àti òkìkí Chinedu Gbadebo Rhodes-Vivour ń ló jáde, nítorí pé lásìkò tí olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party Peter Obi tó rọ ilẹ̀ gan lẹ́kọ̀ọ́ lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023 tó lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó lù mọ́ ìlú Èkó, ní òkìkí àti ògo Chinedu Gbadebo Rhodes-Vivour máa jáde, nítorí pé òun náà ó súnmọ́ àwọn ọmọ Ìgbò tó pọ̀ lẹ́kọ̀ọ́. Kódà ní táwọn alátakò tó fi tako Chinedu Gbadebo Rhodes-Vivour ni pé ọmọ Ìgbò ni, nítorí pé kò gbọ́ èdè Yorùbá àfi Ìgbò àti èdè òyìnbó nìkan. Bó tilẹ̀ jẹ́ pé Chinedu Gbadebo Rhodes-Vivour ó ti jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé ojúlówó ọmọ Lagos Island lòun, kódà tó jẹ́ pé àwọn ẹbí pàtàkì ní ìpínlẹ̀ Èkó ni àwọn ẹbí ẹ̀, ìyẹn ẹbí Rhodes-Vivour, ṣùgbọ́n eléyìí ló sì padà kó bá ní ètò ìdìbò náà. Ṣùgbọ́n síbẹ̀ àwọn Ìgbò tí wọ́n pọ̀ lẹ́kọ̀ọ́ dáadáa, wọ́n fẹ́ràn ẹ̀, wọ́n sì dìbò fún un gidigidi, tó sì tún jẹ́ pé lọ́dún 2027 àwọn Ìgbò wọn tó ti ń jẹ́ kó di mọ̀ pé bàbá tó gbé Chinedu Gbadebo Rhodes-Vivour sílẹ̀, òun làwọn yóò tún tẹ̀lé táwọn yóò dìbò fún. Ṣá o, lẹ́yìn tí Chinedu Gbadebo Rhodes-Vivour tó ti kéde wípé òun yóò díje du ipò gómìnà ìpínlẹ̀ Èkó lẹ́yìn ọdún tí ó ń bọ̀ lábẹ́ ẹgbẹ́ òṣèlú ADC, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Arẹ́gbẹ́ṣọlá tó ń jẹ́ akọ̀wé fún ẹgbẹ́ òṣèlú ADC báyìí tó sì tún jẹ́ adarí ẹgbẹ́ náà ní ìpínlẹ̀ Èkó àti ìpínlẹ̀ Ọ̀ṣun, a gbọ́ pé àfi bí nǹkan bá yí padà lóòótọ́ lókù o, Chinedu Gbadebo Rhodes-Vivour ìní Arẹ́gbẹ́ṣọlá náà ń ṣiṣẹ́ fún. A gbọ́ pé Arẹ́gbẹ́ṣọlá gbàgbọ́ pé pẹ̀lú báwọn Ìgbò bí wọ́n ṣe pọ̀ lẹ́yìn Chinedu Gbadebo Rhodes-Vivour, kí àwọn kan ṣiṣẹ́ díẹ̀ láti wá ìbò láàrin àwọn Yorùbá láti kí i lẹ́yìn kí ó lè rí ipò náà dé ní ọdún tó ń bọ̀.